Ẹ káàbọ̀ padà sórí fọ́nrán mi níbi tí a ti ń ṣe ìdánilẹ́kọ̀ọ́ lórí àṣà àti ìṣe ilẹ̀ káàrọ̀-oòjíire.
I'm a Yorùbá man.
Orúkọ tèmi ni Bàbá Àṣà.
Stop shaking your head.
Lónìí, a máa sọ nípa Ògún. Ògún lákàáyé ọ̀sìn mọ́lẹ̀, olómi lè fẹ̀jẹ̀wẹ̀, ọ̀làṣọ lè fi mọ̀kímọ̀ bora. Kí ni ìdí tí Ògún fi máa ń fi ìmọ̀ ọ̀pẹ bora? Kí bá rántí nínú ìwé àwọn onígbàgbọ́, èyí ń Bíbélì, nígbà tí ayé wà jújù tí Ọlọ́run dá Ádámù àti Éfà. Ìtàn ṣe bí ìtàn, a gbọ́ wípé Éfà fún Ádámù ní èso èèwọ̀ jẹ. Nígbà tí ó fún ní èso èèwọ̀ yẹn jẹ, ìgbà yẹn ni ojú àwọn méjèèjì wá ṣí.
Ẹ gbádùn ta.
Ní ìrọ̀lẹ́ ọjọ́ yẹn, a gbọ́ wípé Ọlọ́run wá sọ̀kalẹ̀ láti ọ̀run wá láti wá bẹ̀ wọ́n wò bó ṣe máa wá bẹ̀ wọ́n wò tẹ́lẹ̀tẹ́lẹ̀. Ó wá dà, Ádámù o, Éfà o, níbo ni ẹ wà o? Àwọn méjèèjì wá dà wípé Ọlọ́run, ojú ń tì wá nítorí pé a wà ní ìhòòhò.
You are fucking bastard.
Ọlọ́run dà, kí ló dé tẹ̀yìn fi wà ní ìhòòhò? Báwo ló tẹ̀ ṣe mọ̀ pé ìhòòhò ni? Ìgbà tí Ọlọ́run máa létà wá rí wọn, ó wá rí pé wọ́n ti fi ewé ọ̀gẹ̀dẹ̀ bo ara. Tactics. Ìyẹn ni wípé ní ìgbà tí a kọ́kọ́ dá ayé, Ògún ni Ọlọ́run kọ́kọ́ dá sí ọgbà Édẹ́nì. Ìgbà tó yẹ pé ewé ọ̀gẹ̀dẹ̀ yẹn ó ti fẹ́ tóbi jù, kò wà fashionable ẹ get, ló wá bẹ̀rẹ̀ sí ń lo ìmọ̀ ọ̀pẹ. Wọ́n ṣe sọ pé òláṣọ ńlé fi ìmọ̀kímọ̀, ìmọ̀pẹ, ìmọ̀kímọ̀ bora. Wọn lè máa sọ pé ó fi ewé ọ̀gẹ̀dẹ̀ kọ́gẹ̀dẹ̀ bora.